Ẹ̀yin bọ́bọ̀.
Good afternoon, sir.
Yeah, good afternoon.
Welcome to B Point Hotel and Suites.
All right, thank you.
Yes, sir.
Please, I need your list for the rooms.
Oh, ẹ wo Evangelist Black Kamaru yìí.
Okay. Wow. Please, let me go for this.
Ọkùnrin alágbára gan yẹn máa ń sìn mí.
Sent.
Ló rán kówó sí.
All right, which way, please? Up right. Thank you. Yálà.
Ẹ máa bá mi ká lọ.
Wow.
Ṣé wàá òkè?
Baby.
Ọmọ.
Káàbọ̀, ó gé ìgbà wà òkè gan.
Ah, ó nice.
Ah, ó tún bá ń sùn lórí bẹ́ẹ̀dì ni.
Ó nice.
A máa gbádùn, a máa gbádùn. Ó rè mí náà ni.
Àbí?
Ah, ah, èmi kan tó ta sókè.
Ah, wàlẹ́.
Ah, gbogbo ayé la máa ṣe lé.
Ah, kí ló dé tọ̀rẹ́ mi pè mí?
Fóònù ẹ tún ring ni.
Ẹ ọ̀rẹ́ mi ló pè mí.
Má bàa bọ̀.
Kí ló ṣẹlẹ̀? Why you crying?
Àfikún ajé kò fi láyé pé tọ́pọ̀ wáyé rí ajé.
Oh, ó yá, dey come, má bọ̀, má bọ̀ wá sí Point Hotel, má bọ̀, má bọ̀, ibẹ̀ ni mo wà.
Ẹ fẹ́ rí wèrè.
Má bọ̀ kó wá lè wá explain.
You want to see crazy.
Ọmọ, gbogbo àwọn ẹjọ́ báyìí mo ò like ẹ̀. Ah, okay, mo ń dúró díẹ̀.
Wọ́n á fìbọn fún ẹsẹ̀ ìyá ẹ̀ dànù.
Mo dúró dè nínú room tí mo sanwó ẹ̀.
Are you whining yourself?
Oh, like ó dẹ̀ pé ó ní nǹkan tó ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Òun whine mi.
Ó rí bóyá ó kàn ń pariwo, ó ń ké lórí fóònù mi, mọ̀ nǹkan tó ṣe bọ̀, jẹ́ kó débí náà ṣá.
Àṣẹwọ̀ jẹ́bi lọ́ọ̀yà ni tó ní gbogbo àwọn ẹjọ́ báyìí.
Ọ̀rẹ́ mi ni nà, ọ̀rẹ́ mi ni.
Àwa fẹ́ ní nice time náà, ó dẹ̀ tún júwèé bíbá ẹ̀ fún kó máa bọ̀.
Ní sùúrù, jẹ́ kó tiẹ̀ dé náà. Eh, okay, yes. Tell them you are coming to Holland. You are coming to Holland. Yes. Oh, yeah.
Ó mà pọ̀ rẹ̀ wá lóòótọ́.
Ah, okay. Ah, ó ti dé, ó ti dé.
Hello, section ìpè la wà báyìí.
Eh, baby, kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Ah, Amanda, you no go believe wetin happen today. Eh?
Wetin happen?
Ah, that my friend wey I dey stay with.
Wetin Eh.
She carry man come house, come say ma excuse her.
Ah ah!
Can you imagine?
Hey!
Can you imagine?
I don tell you say that girl no be better girl.
Where did she want me to go sef?
I don tell you.
Na why I call you say Ama come your place now.
Ha!
I no understand. I no even know what to do again. That is why.
She come carry man come house, tell you make you excuse am.
Yes, na I go lie for
don tell you. I no know why you go dey stay with that girl. But omo, wetin you wan come do like this?
In fact, I don tire. Na wetin I wan, na where I wan sleep now, I dey find now.
Really?
Yes.
And you no worry, you go sleep here. Baby, you wan sùn tiẹ̀.
Kí ló sọ? Ó yẹ kó sún mi kò gírí ni, ibo ni kó sún sí?
Ó tún ti zẹ.
Ah, ọ̀rẹ́ ẹ̀ wọlé bí aláìlẹ́kọ̀ọ́, kò tiẹ̀ kí mi.
Ah, Baby, má bínú, mo pa ara ń kún.
Ó gbẹ́jọ́ lẹ́yìn tó ń sọ pé kémi sún. Ilé mi kọ́ la wà á lọ́ọ̀jì ní nàá, èwo ni pé kí n sún?
Kí greeting.
Good evening.
Ẹ good evening.
Mo fọ́ fún ìyá ẹ̀ ni.
Má bínú.
Mi ò bínú náà, ibo ni kó wá sùn sí?
A fẹ́ pa ìyá ẹ̀ ṣá.
Àárín àbí kó sùn sẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Ẹ nǹkan táwa bá fẹ́ yá ṣe ń kọ́.
Ẹ má worry náà, aṣíjọ wà náà lè wá ṣe jọ mi. Ìwọ náà wo situation tọ́rẹ́ mi wà. Ṣé o expect máa ṣe orúkọ báyìí tọ́rẹ́ mi wò ní rí bí sùn sí mi?
Situation wo lọ̀rẹ́ ẹ̀ wà tó kàn mí?
Ẹ
Akọni.
Mi fẹ́ gbádùn ara mi ni nàá.
Ọ̀yẹ̀kú méjì ní mí.
Máa gbádùn ọjọ́ mi.
Èwo ni pé a máa ṣe ń jọ mi, irú ọwọ́ wo nìyẹn?
Ìdààmú etí ọ̀sà.
Ní sùúrù náà.
Wo mi fẹ́ dàbí èèyàn burúkú, bá mi tẹ wo room yẹn, 45,000 ní. Bá mi tẹ, bá mi tẹ.
Ṣé ò ṣeré ni?
Wèrè ti ṣẹlẹ̀.
Àlàyé, tẹ wo room fún mi kí n bọ́ta fún yín. Ah, èwo ni kí o fẹ́ fọ́?
Ìtẹ̀wọ́ ọ̀rẹ́ mi wà in need of my help. Ó wá ẹ̀sìn ti kálẹ̀ ẹ̀fẹ̀ torí pé kí ni?
Ṣé lè dájí ẹni tó ló fẹ́ help ẹ̀?
Aṣá lọ́ọ̀jì ni, kò ní nǹkan tó wà bẹ́ẹ̀.
Èmi mo lodge, owó mi ni, mo fẹ́ fi gbádùn ara mi ni.
Mo wà lè help ọ̀rẹ́ mi.
Sísè náà
Ibo ló fẹ́ help ẹ̀? Ṣé irú màá palọ̀ ni mo gbà ni?
Ee, ẹ gbà mí.
Which one be say na.
Ọ̀fẹ́ jèrè ni. Ta ni ẹ?
Ah,
Òkú máa pa ẹ̀ ni. Ta ni ẹ? Ò àfojọ́ lọ́jọ́ lọ. Ta ni ẹ?
Jesus, abeg.
Wọ́n gbé tí méjì náà gbọ́ mi kí gbọ́rọ̀ mọ́.
Abeg.
Màá kálá ọgbẹ́ni bọ̀dé lọ́wọ́ ẹ̀ ni.
Irú nonsense wo nìyẹn?
Ẹ̀wọ̀n ẹ̀ ni mi.
Kọ́rẹ́ ẹ máa bọ̀. O tí jẹun oníkẹ́yìn kan wá máa jẹun. Irú ọwọ́ wo nìyẹn?
Kí ló ń ṣe ẹ́? Kí ni problem ẹ̀?
Irú ọgọ́gọ́ nìkan ṣe. Ẹ má kẹ́yìn máa dàbí èèyàn burúkú.
Ajé.
45,000 tán yányán.
Kò ní problem. Kò wá lè wá.
Ìwọ gbogbo ní problem. Ó lọ lé ìyá àbílẹ̀ bàbẹ́ kò ní family ni. Tí màá gba room nǹkan.
Ó lè ní gbogbo wọn sẹ́.
Ṣé ń bẹ̀ mú?
Iṣẹ́ ń bá àwọn ará ilé ẹ̀ múlẹ̀. Irú ọwọ́ wo nìyẹn?
Òṣì ń ṣe gan-an, o lè help. Tó bá lè help ọ̀rẹ́ mi, jẹ́ wá bí ta ti máa èmi máa lọ bá wá bí ta máa jọ sùn sí. Mo lè Mo lè jókòó tí ẹ bẹ̀ tọ́rẹ́ mi ò níbi tó fẹ́ sùn sí náà.
Wà wá bí ta máa jọ sùn sí.
Kí ni mo fẹ́ sùn sí bíbáyìí fún? Ọ̀rẹ́ mi ò rí ibi tó fẹ́ sùn sí. Ó wà stranded. Wọ́n á ní kí jókòó tí ẹ ń bí báyìí. Jọ́ tó wá lọ, fóònù ẹ̀ wà lọ́ọ̀ mi, jẹun kọjá.
Ẹ bá mi tẹ́wọ́ orin tí mo ṣe fún ìrìnà tó fi fáìn wá.
Ẹyẹ ni mí.
Bá mi tẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ẹ rojọ́.
Táwọn àbúrò ibẹ̀ ẹ̀wọ̀n ẹ̀ ni mi.
Ẹ ló ló ṣe irun yẹn tó bá rántí.
Kí n bẹ́ẹ̀ tẹ́wọ́ oorun.
Bá mi tẹ̀.
Ṣáàtì
Àlàyé, bá mi tẹ̀. Tẹ̀ sí òkè kó lọ fi jáde sọ́yẹ̀ kó bọ́tà kó máa lọ kí n gbóbìnrin mi wọlé. 160K ni, bá mi tẹ̀.
Hey!
O kò easy ni. Mo lọ forí jágbọ́n, mo lọ forí jágbọ́n. Mo wá kówó dé ní tiwọn ká máa ná tó kọ́ rẹ̀ máa sùn síbí rẹ̀. Bá mi tẹ́wọ́ orun yẹn kó bọ́ta.
Ẹlẹ́mọ̀ bá yẹn bínú yẹn. Nǹkan kala. Ṣígbà ẹ̀mí ẹ̀ níní jẹ́. Ṣígbà ẹ̀mí ẹ̀ níní jẹ́.
Mo mọ̀ pé ròyìn báyìí ni.
Ah, tó tí wọ́n bá jẹ́yàn gidi, ó yẹ kó send owó sí kókò lọ lọ́ọ̀jì ní kó lè ní kó wá sùn síbí rẹ̀. Ó yà tẹ̀ sí àpò ẹ̀ 9044748321. Òun nìyẹn. Ah, má send ẹ̀ bẹ́ẹ̀ yẹn, fi charges sórí ẹ̀.
Títí ló wá rojú.
Fi charges sórí ẹ̀, má tẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ó nígbà tí wọ́n jù.
Fi sí.
Àwọn nǹkan gan.
Ah, ọlọ́mọ Jẹ́ n bá ṣe gbé o, má jẹ́ n bá ṣe ṣe o.
Ìyá mi kò sí ọ̀ràn kan.
Ó ti lọ yá.
Ẹ́ẹ̀, jọjọjọjọ, bọ́tà fúnra mi, mo fẹ́ sára mi wọlé ni.
Ó yá.
Ẹ fẹ́ sí òfò.
Akúṣe olóṣì.
Bọ́tà.
Ìsìnkú rẹ ò ní ṣoríire.